Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lónìí tí ń ṣe ọjọ́ 21 oṣù kẹwàá ọdún 2022. Ìròyìn àpapọ̀ náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú rẹ̀. Ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Olúṣẹ́gun Ọbásanjọ́, ti bẹ̀rẹ̀ sí ní kọminú báyìí látàrí bí àwọn ọ̀nà gbogbo nílẹ̀ wa Nàìjíríà ti ṣe bàjẹ́ lọ́pọ̀lọpọ̀. Àwọn ẹgbẹ́ Fúlàní kan ti bẹ̀rẹ̀ sí ní wí fún gómìnà ìpínlẹ̀ Ẹdó láti bá àwọn ikọ̀ fìjìláńtẹ́ sọ̀rọ̀ lórí ìpani ní ìpakúpa léyìí tó ń wáyé níbẹ̀ o. Àwọn agbésùmọ̀mí ti dí ojúnà èyí tó lọ lẹ́nu Kaduna sí Zaria o, bẹ́ẹ̀ tí wọ́n jí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gbé lọ níbẹ̀. Arábìnrin kan ti ṣàdédé bẹ́ sínú odò báyìí ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Nínú ìròyìn aré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá kan ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé bí ìjọba àpapọ̀ tòun ti àjọ NFF bá lè rí wípé wọ́n wo ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ti Flamingos dáadáa, ó ṣeé ṣe kí wọ́n gbé wọn lọ sókè sí i. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like ẹ share rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé o lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Olúṣẹ́gun Ọbásanjọ́, ti ń jẹ́ kó di mímọ̀ lánàá wípé bí àwọn ojúnà ojúnà lè tó ń bẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti ṣe ń bàjẹ́ lójoojúmọ́ ló jẹ́ ohun ìbànújẹ́, bẹ́ẹ̀ kíní ọ̀hún ni yóò ṣe àkóbá ńláńlá fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Ó ní bí àwọn ojúnà náà ti ṣe bàjẹ́ pátápátá ni yóò máa fa ọmọ Nàìjíríà sẹ́yìn bí wọ́n bá fẹ́ jáde àbí bẹ́ẹ̀ bí wọ́n bá fẹ́ rìnrìn àjò ọlọ́jọ́ gbọọrọ. Ààrẹ náà tẹ́lẹ̀ rí ló sọ̀rọ̀ náà jáde ní ìlú Adó Èkìtì ní ìpínlẹ̀ Èkìtì o, níbi tí ó ti ń jókòó báyìí sọ̀rọ̀ ní ilé ẹ̀kọ́ kan léyìí tó wà níbẹ̀ o. A gbọ́ wípé ilé ẹ̀kọ́ Afẹ́ Babalọ́lá léyìí tí ó ń ṣe ìkẹ́kọ̀ọ́jáde fún àwọn akẹ́kọ̀ọ́ léyìí tó ń bẹ níbẹ̀ ní àná ní ààrẹ náà lọ láti lọ rí sọ̀rọ̀ ńbẹ̀ o. A gbọ́ wípé ààrẹ náà sọ̀rọ̀ wípé ó kéré jù wákàtí púpọ̀ púpọ̀ ní òun lò láti nígbà lẹ́yìn ìgbà tí òun kúrò nílùú Abẹ́òkúta o. Ó pé òun ti kúrò nílùú Abẹ́òkúta láti dédé aago 4:30 ìdájí, bẹ́ẹ̀ tí òun wá dé ibi tí òun lọ ní aago 10. Ó pé ìjọba orílẹ̀-èdè wa Nàìjíríà nílò láti jókòó wo ọ̀rọ̀ léyìí tó ní ṣe pẹ̀lú bí àwọn ọ̀nà ti ṣe bàjẹ́ púpọ̀ púpọ̀. Ẹgbẹ́ Fúlàní kan ti ń jẹ́ kó di mímọ̀ báyìí pé yóò dáa kí ìjọba ìpínlẹ̀ Ẹdó tètè bá àwọn ikọ̀ fìjìláńtẹ́ pẹ̀lú àwọn míì sọ̀rọ̀ níbẹ̀ látàrí ìpakúpa léyìí tí àwọn ikọ̀ náà fi ń ṣe àwọn ọmọ ẹgbẹ́ náà o. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà tó ń ti akọ̀wé fún ẹgbẹ́ náà, ìyẹn Idris Adamu Saheed, ló jẹ́ kí ọ̀rọ̀ náà di mímọ̀ lánàá fáwọn oníròyìn wípé níṣe ni àwọn tó jẹ́ Fúlàní pẹ̀lú àwọn tí ó jẹ́ apẹran nínú igbó ló jẹ́ pé wọ́n sábà ń pa àwọn tó jẹ́ Fúlàní ní ìlú náà o. Ó pé láti ìgbà yìí wá ni àwọn tí ń pé gbé ní ìpínlẹ̀ Ẹdó bẹ́ẹ̀ tí ò sí wàhálà tó ń ti ìdààmú níbẹ̀ o. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí níṣe ni ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ẹgbẹ́ ọ̀hún ti ń gbẹ̀mí mì. Ó tẹ̀wájú pé àwọn tó ti padà gbẹ̀mí mì nínú ìṣẹ̀lẹ̀ léyìí tó ṣẹ̀ ní ìpínlẹ̀ náà òun ni Maman Manu Shehu Buba pẹ̀lú àwọn míì o. Wọ́n tẹ̀wájú náà léyìí tí wọ́n fi léde báyìí tí wọ́n sọ wípé níṣe ni àwọn gan ti kọ lẹ́tà báyìí láti wọ ẹni tí ń ṣe olórí fún agbègbè àwọn Fúlàní ní ìpínlẹ̀ Ẹdó náà, ìyẹn Alhaji Sani Ibrahim, wípé níṣe ni àwọn vigilante pẹ̀lú àwọn nǹkan tó jẹ́ akọrin nínú igbó ni wọ́n ń pa àwọn tí ó jẹ́ ọmọ Fúlàní léyìí tó ń gbé ní ìpínlẹ̀ Ẹdó náà o. Àwọn agbésùmọ̀mí mà ti ṣàdédé dí ojúnà léyìí tó jẹ́ Kaduna sí Zaria báyìí, bẹ́ẹ̀ tí wọ́n tún jí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gbé níbẹ̀ o. Ọ̀rọ̀ náà ló jáde látẹnu ọ̀gá àgbà tó ń ti agbẹnusọ fún iléeṣẹ́ ológun nílẹ̀ wa, ìyẹn Onyema Nwachukwu, níbi tí ó fọ̀rọ̀ náà léde pé ìṣẹ̀lẹ̀ náà ló ṣẹ̀ o ní agbègbè Birnin Yero léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ náà o. Àgbọ́ báyìí wípé níṣe ni àwọn tó jẹ́ agbésùmọ̀mí náà ṣàdédé bẹ̀rẹ̀ sí ní yìnbọn fún àwọn tó ń bẹ nínú ọkọ̀ náà. Wọ́n pe lẹ́yìn rẹ̀yìn níṣe ni wọ́n tún gba ọkọ̀ lọ́wọ́ awakọ̀ náà tí.
Tó sì bẹ̀rẹ̀ sí ní máa kó àwọn tó ń bẹ nínú ọkọ̀ náà lọ. Wọ́n ní pé àmọ́ lẹ́yìn rẹ̀yìn níṣe ni iléeṣẹ́ ológun bẹ̀rẹ̀ sí ní máa tọpasẹ̀ wọn, bẹ́ẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ sí ní lé wọn kákàkiri. Wọ́n pé lẹ́yìn rẹ̀yìn wọ́n padà gba àwọn márùn-ún péré nínú àwọn yòókù. Ẹni tí í ṣe ọ̀gá àgbà náà wá ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé lóòótọ́ ni ọ̀kan lára àwọn tí àwọn gbìyànjú láti gbálẹ̀ lọ́wọ́ àwọn agbésùnmọ̀mí náà ló fara gba ọta, àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí tó ti wà nílé ìwòsàn fún ìtọ́jú. Arábìnrin kan léè tí ẹnikẹ́ni ò tí ì mọ̀ báyìí ló jẹ́ pé ó ti ṣàdédé bẹ́ sínú odò Ọ̀ṣun kan léè tó ń bẹ ní ìlú Òṣogbo ní ìpínlẹ̀ Ọ̀ṣun o. A gbọ́ wípé arábìnrin kan léè tẹ́ pé ẹnikẹ́ni ò mọ̀ ló ṣàdédé bẹ́ sínú odò tá a mọ̀ sí Gbòdófọ̀n, ló ṣàdédé bẹ́ láti orí bíríìjì Gbòdófọ̀n sí inú odò Ọ̀ṣun kan léè tó ń bẹ ní ìlú Òṣogbo. Ìròyìn ṣàlàyé wípé ní déédéé aago 4 ìrọ̀lẹ́ ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹ̀ o. A gbọ́ wípé arábìnrin náà ló ṣàdédé bọ́lẹ̀ lórí ọ̀kadà lẹ́yìn ìgbà tí ó gba kọ́ọ̀lù kan tán lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀. Ẹnìkan léyìí tí ọ̀rọ̀ náà ṣojú rẹ̀ ló pé òun arábìnrin náà léyìí tó yẹ pé ó ń báyàn sọ̀rọ̀ lọ́wọ́ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀, bẹ́ẹ̀ ló sì bọ́lẹ̀ lórí ọ̀kadà tó fi fóònù náà sínú báàgì rẹ̀ o. Wọ́n pé lẹ́yìn rẹ̀yìn ó gbé báàgì náà sílẹ̀, bẹ́ẹ̀ ló bá kán lodò. Àwọn tó wà níbẹ̀ wá ń ṣàlàyé síwájú sí wípé lẹ́sẹ̀kẹsẹ̀ ni àwọn pe àwọn panápaná láti wá mú arábìnrin náà jáde, àmọ́ lẹ́yìn rẹ̀yìn wọ́n padà rí arábìnrin náà jáde látàrí bí omi náà ti ṣe wá sókè púpọ̀ púpọ̀. Nínú ìròyìn aré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá kan tí a mọ̀ sí Mọ̀sọ́ léyìí tó jẹ́ pé ó máa ń kọ́ àwọn obìnrin ní bọ́ọ̀lù gbígbá tí ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé bí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí tòun ti àjọ NFF bá lè kó rọ̀gùnrọ̀gùn bẹ́ẹ̀ kí wọ́n rí wípé wọ́n kọ́ àwọn ikọ̀ Flamingos ní bọ́ọ̀lù gbígbá dáadáa, ó ṣeé ṣe kó fún wọn rọ́pò àwọn tó ń bẹ nínú ikọ̀ tó Super Falcons báyìí o. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá náà léyìí tí a mọ̀ sí Mọ̀sọ́ Abdullahi ló ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé èròǹgbà tòun fún àwọn agbábọ́ọ̀lù léyìí tí a mọ̀ sí Flamingos náà tọ́jọ́ orí wọn tí ju 17 lọ, ló jẹ́ pé kí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí tètè mú ọ̀rọ̀ wọn lọ́kùnkúndùn. Ó pé àwọn ikọ̀ náà ló jẹ́ pé wọ́n ń ṣe ribiribi lórílẹ̀‐èdè India léyìí tán wà o. Ó pé ó yẹ kí ẹ ti mọ̀ wípé àwọn tí ó jẹ́ akọ́nimọ̀ọ́gbá náà mọ̀ wípé àkókò ti tó láti pé wọ́n ṣe àyípadà àwọn tó ń bẹ nínú ikọ̀ wọn, àmọ́ ẹ̀rù ń bà wọ́n ni. Ó pé bí wọ́n bá lè ṣe bẹ́ẹ̀ kí wọ́n rí pé wọ́n kó àwọn ikọ̀ ti Flamingos léyìí tó ń bẹ lọ́wọ́lọ́wọ́ báyìí sínú ikọ̀ àwọn ti agbábọ́ọ̀lù léyìí tí ọjọ́ wọn tí ju 20 ọdún lọ, ló jẹ́ pé kíní ọ̀hún yóò ṣẹnu rè. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ ètò àmúwá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ láìkí ẹ, ẹ share rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ń kọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà ìyẹn Olúṣẹ́gun Ọbásanjọ́ ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé àwọn ọ̀nà nílẹ̀ wa Nàìjíríà ó lè ṣe àkóbá fétò ọrọ̀ ajé nílẹ̀ yìí. Àwọn ẹgbẹ́ Fúlàní kan lè tó fi ìpínlẹ̀ Ẹdó ṣe ibùgbé ti bẹ̀rẹ̀ sí ní rawọ́ ẹ̀bẹ̀ báyìí sí gómìnà ìpínlẹ̀ náà láti gbà wọ́lẹ̀ lọ́wọ́ àwọn fìlàntẹ́ lẹ́yìn tó ń pa wọ́n ní ìpakúpa. Àwọn agbésùmọ̀mí kan mà ti dójú náà léyìí tó lọ sí Kaduna sí Zaria, bẹ́ẹ̀ tí wọ́n jí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gbé níbẹ̀ o. Nínú ìròyìn aré ìdárayá, àmúwá fún yín wípé akọ́nimọ̀ọ́gbá kan tí a mọ̀ sí Mọ̀sọ́ ló ń jẹ́ kó di mímọ̀ báyìí pé yóò dáa tí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí tòun ti àjọ NFF bá lè rí sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ti Flamingos kí wọ́n lè gbé wọn sókè lọ sínú ikọ̀ tí a mọ̀ sí ikọ̀ tí a mọ̀ sí Falcon o. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tí a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Títí gbà míì, ire o.